Ẹ máa sign, ẹ máa sign.
Ègbé pa mí alẹ́ wí o.
Ẹ sá gbé fún wọn. Ẹ gbé fún wọn. Tó bá fẹ́ sign kó sign, kò ní mí. Ó ní mílíọ̀nù.
Lọ́dọ̀ tí
ẹ gbà.
Ch, A, A, Ch, Ch, A, S, Ch, A, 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 Ch, A, Ch, Ch.
Ọ̀bẹ tá a fi gé ìrèké.
Ok, ẹ jẹ́ bàbá dà ẹ bá.
Lọ mú wá ìfẹ́. Ìfẹ́ o, lọ mú kíní wá.
Ìbà o, ìbà o, ìbà ṣẹ. Ajúbà ọmọdé, ajúbà àgbà, ajúbà àwọn bàbá, àwọn bàbá ńlá wa ajúbà wọn, àwọn ìyá ńlá wa ajúbà wọn. Ẹ a ṣe ń ṣe fún gbogbo èèyàn, òun là ń ṣe yìí o, la fẹ́ ṣe léyìí. Onígangbó ìbẹ́ báyìí o. Onígangbó ìbẹ́ báyìí o. Agangbó ìbẹ́ báyìí o. Ọláníyan ìbẹ́ báyìí o. Aforílakú ìbẹ́ báyìí o. Ìbà ayé la jẹ́ o. A jẹ́ tọ̀run o. Ẹ wá dúró fún wa lénìí. Bí mo ṣe ń ṣe fún àwọn tó kù, mo wá fẹ́ ṣe ti Fàró tó ń dáa fún wọn, tó ń rí jẹ, tó ń rí mu. Mo wá fẹ́ ṣe tiẹ̀ náà tí ò sí, tí ò sáàrùn. Mo wá fẹ́ ṣe tiẹ̀. Mo mọ̀ tá a bá wá fún un ní oyè lénìí, kó má délé kó kú o.
Àṣẹ.
Àpèkó ojú ayé káyé má pè pa.
Àṣẹ.
A fẹ́ ṣe.
Àṣẹ wà.
Ẹ̀yin aláṣepọ̀, ẹ wá dúró tì wá o. Ẹ dúró tì wá o. Wá wẹpẹ̀. Ọ̀gá Sáńdì ló máa.
Ẹ pé Fádòyìn.
Sáńdì kọ́ orúkọ ẹ̀ dáadáa.
Fàró.
Fàró. Fàró.
Fàró.
Fàró wá wẹgbẹ́ Orúba Àṣẹ lénìí, àwa lolórí níbikíbi nítorí Gẹ̀lẹ̀dẹ́ ìlú Ọ̀tà, àwa ni olórí. Tó wá wọ ẹgbẹ́ Àṣẹ Orúba lénìí, kó má wọ ẹgbẹ́ wa, kó má tú wa ká o. Kó má wọ ẹgbẹ́ wa ká má ṣàárẹ̀ o. Kó má wọ ẹgbẹ́ wa kí lèyí kó má bàjẹ́ o. Bó ṣe wá wọ ẹgbẹ́ wa lénìí, kó rówó ná, kó rí gbà lò, kówó bówó, kíjó bá jó fún un, kásìkí rẹpẹtẹ, gbogbo ibi tó ń tẹ bọ́tìnì owó tó ń rí ṣe, kó má bàjẹ́ mọ́ lọ́wọ́. Kó má rí kú ìyàwó, kó má rí kú ẹ̀gbọ́n, kó má rí kú àbúrò, kó dẹ̀ má rí kú ọmọ. Ibikíbi tó bá ń lọ báyìí, wọ́n ní gbọ̀rọ̀ ló máa lọ, gbọ̀rọ̀ ló máa bọ̀. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Bàbá mi tó dẹ̀ ti pẹsẹ̀ wá bí báyìí, kíkú òjijì kó má pa fún wa.
Àṣẹ.
Kárùn má gbédè fún wa. Àṣẹ. Ṣé bó ti wá náwó, káyé má bá lọ.
Àṣẹ.
Táyé bá bá lọ, ayé owó ni kó bá lọ.
Àṣẹ.
Ayé ọlá ni kó bá lọ.
Àṣẹ.
Ṣe fún wa, ó á tún jù báyìí lọ. Ikú òjijì ò tọ́ sí wa lẹ́gbẹ́ wa, kò dẹ̀ tọ́ sí wa ní ilé wa yìí. A ní kúkú òjijì, a ní bì. Mo fẹ́ fún ẹ lórógbó, mo fẹ́ fún ẹ látàre, mo fẹ́ fún ẹ láàdùn. Iyọ̀, oyin, ní ìrèké, bí bá ṣe fẹ́ kí máa mú fún ẹ báyìí, ó máa máa bẹ́ ẹ lára mu. Kò ní gbòdì lára ẹ. Kò ní gbòdì lára ẹ. Bàró, èyí tó wá ṣe lédi iṣẹ́, bó bá délé báyìí wá ní, ó máa máa pè wá ní kọ̀ọ̀kan ni wàá gba nọ́mbà wa. Wàá máa gbà lọ́wọ́ bàbá mi pé o fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wa wípé wíwá tí mo wá wo ẹgbẹ́ aṣèlú Òrùbà yìí, owó ti tún dé, ọlá ti tún dé, bó ṣe máa rí fún wa nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá mi kámẹ́rà, ẹ ní délé kú o. Èyí tẹ́ wá ṣe lénìí yìí, kò ní jáṣe mọ́ fún yín o. Ẹ ríṣẹ́ ńlá ńlá ńlá, iṣẹ́ owó ńlá, ẹ rí gbà tó máa máa gbé yín ga. Gbogbo àwọn ọmọ yín á tún là fún yín o. Ọ̀tá lé bàbá.
Ṣáà máa ṣiṣẹ́ náà, a máa pick nǹkan tá a bá máa pick.
Àṣẹ. Bàbá bàbá wà bẹ́ẹ̀, kò ní jẹ́ tiẹ̀. Bàbá mi.
Ìyá ń jà fẹ́tọ̀ wọn ni, ọ̀rọ̀ wọn má dàbí ọ̀rọ̀ ará èrò.
Gbogbo ó máa gbó.
Ọ̀rọ̀ wọn má dàbí ọ̀rọ̀ ará èrò tán rí fọ́tò rẹ̀.
Ó máa
Ilé mi nìkan mo dá yàtọ̀ láàrin wọn.
Ó máa fọwọ́ pẹ̀lú. Ó máa fọwọ́ pẹ̀lú. Nǹkan ò ní ṣe ẹ́. Gbogbo tí mo fi kàn ẹ́ lórí yìí, orí ò ní fọ́ ẹ pa. Orí ò ní fọ́ ẹ pa. O ò ní làlákàlà. Wàá sùn bẹ̀rẹ̀, wàá jí kíkan. Bó ṣe máa rí fún ẹ nìyẹn.
Ayọ̀.
Bàbá mi.
Àlàáfíà.
Gbẹ̀jẹ̀. Ayé ò ní gbẹ̀jẹ̀. Ayé ò ní gbẹ̀jẹ̀. Àwọn ayé ò ní gbẹ̀jẹ̀. Owó ńlá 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 ló máa máa rí. Ló máa máa kọ́lé mọ́lé. Ló máa máa ralẹ̀ mọ́lẹ̀. Nǹkan ò ní ṣe ẹ́. Kò ní ṣe, kò ní ṣe bàbá mi. Lágbára àwọn aláṣekù. Lágbára Ògún Agangbó. Nǹkan ò ní ṣe é.
Àṣẹ wà.
Ṣe ìwọ náà.
Àṣẹ.
Lágbára aláṣekù, nǹkan ò ní ṣe ọmọ fún ẹ.
Àṣẹ.
Ẹ máa máa rówó ná.
Àṣẹ.
Ẹ máa máa rí gbà lò.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe yín o.
Àṣẹ.
Tó.
Ayọ̀. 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 Alọ́bọ̀.
Alọ́bọ̀.
Ṣọmọkùnrin, ayé ò ní gbà lọ́wọ́ ẹ̀.
Àṣẹ.
Ohun tó fi ṣọmọkùnrin, ayé ò ní gbà lọ́wọ́ ẹ̀. Lágbára àwọn aláṣekù. Aláṣekù á dẹ̀ wá wọ́ ọmọ fún ẹ. N kò ní ṣe ẹ́, kò ní ṣe ìyàwó ẹ. Ibi iṣẹ́ yẹn, ìgbéga máa wà ńbẹ̀. Ọmọ iṣẹ́ burúkú tó máa pa ẹ́ ò ní rí i. Ó wà nípasẹ̀ rìn lọ bí tó máa pa ẹ́. Lágbára àwọn aláṣekù, lágbára àwọn onílẹ̀. N kò ní ṣe bàbá mi náà. Owó tẹ́ ẹ náà yìí, ìlọ́po ìlọ́po ló máa wá dé bá.
Ọwọ́ ìṣòro.
Aróyèwé. Tó ẹ̀pọ́n ẹ̀yìn. Tó bá ń tọ́wọ́ ẹ̀ méjèèjì, owó ló máa máa fi gbà. Tó bá ń tọ́wọ́ ẹ̀ méjèèjì, owó ló máa fi gbà. Mo pa owó mọ́ ẹ lọ́wọ́ báyìí. Mo lù á báyìí. Mo pa owó mọ́ ẹ lọ́wọ́ báyìí. Mo lù á báyìí. Kò ní ṣe ẹ́ o. Owó tó bá gbà, ò ní fi wàhálà ò ní fi wàhálà ẹ̀. Wọn ò dẹ̀ wá ní fi wàhálà ẹ̀ tiẹ̀ náà. Lágbára aláṣekù, lágbára àwọn ènìyàn. Níbi tó ń ṣe ìyàwó, níbi tó ń kómọ, wọ́n ń lò níbi òkú. Ó ní kú kò jí. Adùn ni ayé ẹ̀ máa máa dùn. Oyin nìyí. Ládùn kúkú là ń bá lé olóyin. Ilé ẹ̀ máa máa dùn. Ilé ẹ̀ máa máa dùn. Tá a bá ṣe bẹ̀ tí ò bá sí ọ̀hún ẹ̀, kò ní dùn. A ti wá fi iyọ̀ sí ẹ lẹ́nu báyìí, ayé ẹ̀ máa máa dùn. Ayé ẹ̀ máa máa dùn. Tó. Àádùn. Níbi ìyàwó, níbi ìkómọ ni wọ́n ń ṣe, ni wọ́n fi ń sọmọ lórúkọ, ni wọ́n fi ń ṣe tìyàwó. Wàá fi so ìbí ọmọ.
Àṣẹ.
Wàá fi so ìbí ọmọ. Láìpẹ́, ó máa bímọ àṣẹ fún wa. Ní ìtò òwò ẹgbẹ́ tiwa lórúbà yìí.
Á bímọ àṣẹ.
Ọmọ tuntun.
Àṣẹ, newborn baby.
Àwọn tó lè wà láṣẹ náà kọ́ gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Newborn baby.
Àwọn tó kó kó wọ̀nyí.
Newborn baby.
Ọ̀rọ̀ ò kì í ṣaláàbọ̀ àbọ̀. Odidi odidi ni lọ́rọ̀ ẹ. Mo máa máa rí nǹkan ńlá òjijì. Mo máa máa rí nǹkan ńlá òjijì. Owó ńlá wọn máa máa gbé fún ẹ. A ní, ẹni tó wá bá wa ṣe kinní ń jọ́sí, báwo ló ṣe dà yìí? Níta burú kò ní jẹ́ bẹ́ẹ̀ fún ẹ. Ọkùnrin yìí, ìgbà tó ṣe, tó wọ ẹgbẹ́ orúba, ó tún náwó, tún ní gbogbo nǹkan. Lágbára aláṣẹ kò máa kó èèyàn wá bá wa.
Àṣẹ.
Ó máa kó èèyàn wá bá wa bí. Ọtí ni mo wá fẹ́ fi sí ẹ lẹ́nu báyìí.
Carry this thing comot, keep that calabash. So after, you carry that calabash to drink that water. So everybody get away. Carry this stone, oya comot am. Oya, oya, put it down. Oya, carry water. Carry water. Carry water. Carry it. Yeah, oya, drink it. Drink it.
Ohun tó ṣe múlẹ̀.
Àmì àbí tó dáa ni. Oya, drink it. Gbogbo ọlá máa mọ́ra jù.
Bá wa jẹ, bá wa mu.
Onígẹ̀lẹ̀dẹ́ o. Onígẹ̀lẹ̀dẹ́ o. Onígẹ̀lẹ̀dẹ́ o. Now you are onígẹ̀lẹ̀dẹ́ now. Oya, ẹ mú round, gbogbo ọlá máa mú. Oya, go and sit down. Go and sit down for that chair.
Kò ní wàhálà èrò á máa.
Oya.
Tó máa máa rà fún un.
Ṣé ẹ mọ̀ ni ọgbọ́n mi fún yẹn, ẹ dá padà.
Ẹ̀gbọ́n bàbá ọlọ́tí.
Tó ìlẹ̀kẹ̀ tí mo wá fẹ́ fún ẹ yìí o, kì í ṣe
Ẹ jẹ́ bọ́ sọ̀hún ká rojú yín.
Okay, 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 okay.
Kì í ṣe okùn ẹran, kì í ṣe tokùn ẹran, kì í ṣe tẹ̀wọ̀n. Owó àìsìkí ní ọ̀tún ni lósì ni lárùwá ni ní gúúsù ni. Ìlẹ̀kẹ̀ yìí ló ó máa wà ní lọ́wọ́ ẹ̀ títí títí tó máa ìdarúgbó, tó máa máa rà sí i lọ́tún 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 lọ́jọ́ ń yọ. Ìlẹ̀kẹ̀ yìí ó máa máa rà fún ẹ̀. Ó wà ní ìlẹ̀kẹ̀ yìí sọ́rùn, kó o lò òde, kó o kú. Ó ní ìlẹ̀kẹ̀ yìí sọ́rùn, kó o lò òde, káyé pè ẹ́ pa.
Àṣẹ o.
Ó ní ìlẹ̀kẹ̀ yìí sọ́rùn, kó o dọ̀hùn, kó lóògùn burúkú.
Bẹ́ẹ̀ tí wí ló ti rí, bẹ́ẹ̀ tí wí ló ti rí.
Èyí ẹ wí yẹn,
àrọ̀ fìrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló ti rí.
Onígẹ̀lẹ̀dẹ́.
Onígẹ̀lẹ̀dẹ́.
Orúbà wà.
Hello.
Onígẹ̀lẹ̀dẹ́.
Ó di onígẹ̀lẹ̀dẹ́ Orúba lẹ́nu. Ó di onígẹ̀lẹ̀dẹ́ ní Orúba lẹ́nu. Ó máa máa gbẹ́gi fún wa lóríṣiríṣi. Ó máa máa kó àwọn èèyàn wá fún wa. Ìgbà táwa rí ẹ̀, ìlú Orúba tún máa
Ẹ̀yẹ ẹgbẹ́ máa ṣàdúrà.
Oní lóbì, oní látàrí, oní lóyún, òdẹ̀ ní níyọ̀, oní níyọ̀, òdẹ̀ ní lọ́tí olówó rẹpẹtẹ pẹ̀lú owó rẹpẹtẹ. Gbogbo oore tó sún fún ẹ lónìí, á ṣẹ mọ́ ẹ lára.
Àṣẹ.
Gbogbo oore tó sún fún ẹ lónìí, á ṣẹ mọ́ ẹ lára.
Àṣẹ.
O ò ní délé kú.
Àṣẹ.
O ò ní délé bókù.
Àṣẹ.
Lẹ́ni ẹ̀ ò ní já.
Àṣẹ.
Owó ẹgbẹ́ àṣẹ lẹ́ni o. Ẹgbẹ́ àṣẹ á tù ẹ́ lára.
Àṣẹ.
Owó ẹgbẹ́ àṣẹ lẹ́ni, ẹgbẹ́ àṣẹ á tù ẹ́ lára.
Àṣẹ.
Á tù ẹ́ sówó.
Àṣẹ.
Á tù ẹ́ sọ́mọ.
Àṣẹ.
Á tù ẹ́ sálàáfíà.
Àṣẹ.
Á tù ẹ́ sá àlàáfíà.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo ohun tó o fẹ́, ọ̀run á ṣe fún ẹ.
Àṣẹ.
Gbogbo ohun tó o fẹ́, ọ̀run á ṣe fún ẹ.
Àṣẹ.
Gbogbo ohun tó o fẹ́, ọ̀run á ṣe fún ẹ.
Àṣẹ.
Ìgbéga wa ti wá jẹ́ tiẹ̀ lẹ́ni.
Àṣẹ.
Ayọ̀ ti jẹ́ tiẹ̀ lẹ́ni.
Àṣẹ.
Ìdùnnú ti jẹ́ tiẹ̀ lẹ́ni.
Àṣẹ.
O ò wá ní fọ́ lójú.
Àṣẹ.
O ò ní rọ létí.
Àṣẹ.
O ò dẹ̀ ní rọ lápá.
Àṣẹ.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ò ní rọ lẹ́sẹ̀.
Àṣẹ.
Nǹkan ọmọkùnrin ò ní lọ.
Àṣẹ.
Bó ṣe ń gun orí obìnrin báyìí, wàá máa bí obìnrin àbíró.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ọkùnrin àbíró.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ìbejì.
Àṣẹ.
Gbogbo oore tó ń sún fún ẹ lónìí, ó ti ṣẹ fún ẹ.
Àṣẹ.
Mo wí o.
Aláfọ̀ṣẹ ìfàfọ̀nù.
Ìyá ẹgbẹ́.
Aláfọ̀ṣẹ ìfàfọ̀nù. Aláfọ̀ṣẹ ìfàfọ̀nù. Àforílábí.
Tí wọ́n ní igi ìyọnú olùlànà ni. Mo fi ń ṣàdúrà fún
Bàbá mo jẹ́ òjé ìpẹ́tù ọmọ arábí ọ̀bí òjò.
Ọmọ Adégbẹ́dìjì.
A ti gbọ́.
Adégbẹ́ládé lẹ́nu.
Bó o bá ti ń lọ tó o ti lọ wọ ẹ̀ báyọ̀ ló máa máa là fún ẹ.
Àṣẹ.
Ọ̀nà ò ní dí mọ́ ẹ.
Àṣẹ.
Gbogbo onílé tó ń gbé wọn ní wá bẹ́ẹ̀ mẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Àwọn ẹgbẹ́ kóòtù nílùú òyìnbó wọn ní pẹ́.
Àṣẹ.
Wàá wúlò fún ìyàwó, wàá wúlò fún Ara ẹ ò ní gbóná.
Àṣẹ.
Àṣẹ wà.
Tó ò ní wẹ̀wù tó ò ní lè bọ̀.
Ẹ jẹ́ kó ṣe tó gbọ́ ló ti jẹ.
Bó o bá rọ̀ sàn sàn máa pè é máa sàn. Bó o ṣe òru ò ní rú ẹ.
Ìyá aláṣẹ.
Gbogbo ìgbàkigbà tó bá ti ń jáde ayọ̀ ló máa máa fi wọlé ẹ̀. Dúpẹ́ ọ̀nà ò ní dímọ̀ ẹ.
Àṣẹ.
O ò ní lọ kó dànù. Agbára Ọlọ́run àwọn tó máa bínú ò ní bá wọn. Tó bá dẹ̀ náà máa máa bínú ẹ tó ò padà ń bẹ̀. Àṣẹ àṣẹ wọn mọ́lẹ̀.
Àṣẹ.
Á gún wọn lójú. Igi yìí lórúkọ tí wọ́n máa Wọ́n máa lọ re.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n máa bọ̀ re.
Àṣẹ.
Agbára ìyá àti bàbá tó ta rẹ̀ jáde ò ní mòṣì.
Àṣẹ.
Ilé bàbá ẹ̀ ò ní dàrú.
Àṣẹ.
Ìgbàgbọ́ ilé Fálọlá iná ò ní dàrú.
Àṣẹ.
Ìwù tó máa lé àwọn ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ kó omi lọ́sàn-án kan tá a máa kẹ́rù wa kò ní ṣẹlẹ̀.
Àṣẹ wà.
A dẹ̀ máa gbó a máa tọ́.
Àṣẹ.
Ó bẹ̀rẹ̀ látọrí ọmọdé wa títí tó wá fi dórí àwọn àgbàlagbà táwọn ìyá tó wà lé lè wá sẹ́gbẹ́ mọ́.
Wà. Àṣẹ bẹ́ẹ̀.
Ní ikú ò ní ṣe wá.
Àṣẹ.
Àmọ́ kíkú màmá gbẹ̀yìn àmọ́ ẹni àmọ́ kò gbọ́dọ̀ kú, ẹni àmọ́ kò gbọ́dọ̀ kú o. Olúwa mi o, kíkú màmá pẹ́. Àtìkù kíkú màmá pẹ́ Jẹ̀lílì kíkú màmá.
Ilé náà abẹ́ kalẹ̀ o, òní rí wàhálà, òní rí ìdààmú.
Tó wà lórí ìdúró.
Àbọ̀rẹ́ a máa dá o. Gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀, àárọ̀ àárọ̀ mọ́ o. Orí ò ní fọ́ ẹ, kò ní dùn ẹ́ o. Aeroplane rẹ kò ní jáàmù. Wọn báyìí tó wá joyè wà yìí, a máa ní kówó, a máa ní kàlàfíà ara o. Àlàáfíà ti fẹ́ gbé o. Àwọn bàbá mi tó tẹ̀lé wa tí wàá ṣe kàn jọ́ tí èmi là tún ṣe. Ó dẹ̀ dáa fún yín, ayọ̀ lórí lọ́hùn. Àlàáfíà sì máa bá yín gbé. Wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá rí lò. Àlàáfíà bẹ́ẹ̀ gbé o. Ilé ẹgbẹ́ wa yìí.
Lókè lókè wá pé ìyá
Ilé ẹgbẹ́ wa yìí kò ní bàjẹ́, kò ní Àwa la wà ní káwọn tó kù tó dé o.
Àṣẹ wà.
Tó bá jẹ́ ayẹ̀tẹ̀ ni àwọn tó kù ní wá o. Torí ẹ má yàn mí mú èkó, a ṣe ṣàdúrà wa gbà o.
Ìyálóde jẹrẹra.
Àwọn oní kámẹ́rà náà ní kẹ́ ṣàdúrà fún gbogbo àwọn.
Àṣẹ àṣẹ.
Ẹ̀yin tẹ́ wá látọ̀hún, ẹ délé láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ wà.
Àti àjẹfẹ́ yìí náà, tó bá jọ wọ́n fún yín náà, ẹ̀rí náà ẹ̀rí lò, ẹ̀rá àlàáfíà lò, ẹ̀ ní sàárẹ̀ o. Àjọpọ̀ yín á máa dá o. Gbogbo ẹ̀yin tẹ́ wà mí kankan ò ní ṣe yín o.
Fàró, orí ò ní fọ́ ẹ o, ẹ̀dùn ò ní dùn ẹ, màmá rí jẹ, màmá rí mu. Ẹ olóko wa dáná ni wọn fi sọ̀gà jẹ, ọ̀gá tó lóko lọ́dún máa ṣàmọ́dún, aṣàmọ́dún owó, aṣàmọ́dún ọmọ, ẹ̀mí gígùn àlàáfíà, ilé ò ní lé ẹ, ọ̀nà nínú ẹ, ẹ o ti wá di onígẹ̀lẹ̀ lẹ́ni, o ti gbọ́ ẹgbẹ́ àṣẹ, èyí tó wá wọ̀ wá ìwà mọ̀ sówó, èyí tó wọ̀ wá ìwà mọ̀ sọ́mọ, ìgbà ikú baálé ọ̀rọ̀. Ẹ bí mo ṣe fẹ́ kó rí fún ẹ lẹ́ni, kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn táwa ní gbogbo orí kọ̀ọ̀kan, ọmọ ìyá wa ti ṣàdúrà, èmi máa ṣe ẹ̀yìnbó lágbọ̀dẹ̀ tí ṣó ti dóyin di. Mo ń fẹnu kékeré ṣe fún ẹ, àwọn àgbàlagbà kan fẹnu àgbàlagbà kan. Á dẹ̀ rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Ṣe ní kí pẹ́ta lójú wọn. Ó ní tètè kú mo ti lójú ọ̀nà lójú ẹ̀. Wá dàgbà, wá dògbó, inú á dùn, àrẹ à ń le, nǹkan ò ní ṣe, ó ní jábọ́ lórí obìnrin. Ó ní lọ́sàn-án òṣù ò ní sún ẹ.
Àṣẹ, àṣẹ.
Bó o orí òun wú ẹ. Ẹ kò yálà yálà dá. Wá dàgbà, wá dògbó. Ó ti ń ṣe yìí, wàá tún ṣe míì sí i. Àṣe ìṣe tó ń ṣe ni. Àwọn bàbá ń dábàá ṣe yìí tán, àtúnṣe míì sí i. Wàá máa ṣe léraléra ni, wàá máa ṣe nígbà nígbà ni. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ìyá wa.
Má dàgbà nù.
Owó ti dìde.
Bá mi gbé sílẹ̀ fún Ee.
Ẹ wá pa mi tẹ̀.
Ayọ̀ Abáyọ̀ tó wá ṣe nílùú Yorùbá fún ìkòní já.
Ṣebí mo sọ síbẹ̀, ṣé kò dúró ni?
Àbámọ̀ mo ṣe wá ṣe onígẹ̀lẹ̀gẹ̀ tí ló tó kó tìlú ọ̀tà nínú Yorùbá.
Nìyẹn?
Àbámọ̀ mo ṣe wá ṣe kò ní jẹ́ tiẹ̀ o. Àbámọ̀ tí wá ṣe tipẹ́tipẹ́ ní òun bẹ́ẹ̀ ló máa jáde. Ìjọ abiyọ̀ bí tẹ́ ti tọ́ bà kò tẹ́ ti mówó tẹ́ ná. Ẹ àfọ̀pọ̀ rọ́pò fún yín. Elédùmarè àfọ̀pọ̀ rọ́pò. Ìkànrí àṣà àfọ̀pọ̀ rọ́pò. Ẹ ní kábàámọ̀. Ẹ ní kábàámọ̀. Inú yá dùn, ọkàn yá balẹ̀. Lẹ́nu yóò ní fò kó forí sọ́gi. Ẹ ní jáàmù ẹ̀ ní lórí burúkú. Bàbá wa lákòóso àdá inú yá dùn, ọkàn yá balẹ̀. Ìjọ abiyọ̀ fún mi. Ẹ máa lọ, ẹ máa bọ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àbáráyé kò ní mú yín. Ẹ ní yàwó. Ojú inú yóò ní fọ́. Ojú òní wò bẹ̀rẹ̀. Gbogbo ọmọ tẹ́ ẹ fẹnu bí tẹ́ ẹ fara bí ẹ ní fojú sunkún Gbogbo ọmọ tó ń pè ní bàbá bàbá ẹ ní fojú sunkún wọn.
Àṣẹ wà.
Ẹ àìnímọ̀ kò ní jẹ́ ti. Wọ́n ní ànímọ́ ànímọ́ báyìí lóníkòrògùn náṣọ tiẹ̀ ẹ lánìmọ́ owó.
Àṣẹ wà.
Ànímọ́ ọlá, ànímọ́ ọlá.
Àṣẹ àgbè wa. Àṣẹ àgbè wa. Àṣẹ àgbè wa. Àṣẹ. Ẹ o. Ìbáṣẹ o. Ìbáṣẹ. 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 Ìbáṣẹ.
Ìbáṣẹ. Ìbáṣẹ. Ìbáṣẹ. Ìbáṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ wà. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ.
Ẹgbẹ́ àgbà yìí lè ní mo dọ́lọ́lá, mo
ní wọ̀pá lọ́kàṣẹ̀ mi
Wọ́n fi ilé ẹ̀kọ́ lára.
Ó ti dẹ́rẹ́gbẹ́.
Kò ní mọ̀ nira. Nira ò ní jẹ́sì ẹ̀. Wọ́n ní títútù báyìí là ń palẹ̀ olómi ilé olúwẹ̀rí. Ilé olúwẹ̀rí kan kì í gbóná. A ò ní mọ̀ nira lórí ilé olúwẹ̀rí. Ò ní mọ̀ nira. Ẹgbẹ́ ọ̀gá ògbó. Àpáta àjọ ni bá fọlá kọ ni. A máa ṣe légbè lẹ́yìn. Gbogbo bí kíbi tó ní tọmọtọmọ. Tìdílé tìdílé yín. Ìṣáná lé yín kò ní mọ̀ nira. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́fẹ́ jẹ fẹ́ jẹ fún wa. Ayé wọn nígbà gbóná sínú ọ̀rá rẹ̀ yín. Mo wá jí láàárọ̀, kò sí mu tí mo fẹ́ jẹ. Ẹ lọ sílé kejì tàbí kẹ lọ bá ìyàwó pẹ̀lú bá mi gbà kó tí wọ́n jẹ ohun tó ní fọ̀ sí.
Àṣẹ wà.
Lágbára lọ́wọ́. Ìyá yín tí ń sátọ̀ yìí báyìí kò tí ì jẹun ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ló ṣẹ̀ṣẹ̀ fọṣọ ẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kò tí ì Ìgbà tí wọ́n bá fẹ́ sá tó fẹ́ pa, kọ́ bá gbẹ̀mí ẹ̀ lójijì.
Ayé jíjà ni.
Kọ́ ló bá fẹ́ yìí náà kọ́ bá fi pa àwọn lẹ́kùn. Kó jókòó báyìí, kó jẹun yín. Ẹ máa lọ rẹ̀ mú kọ́ọ̀dù.
Dúró síbẹ̀ díẹ̀ jàre kó dúró ti
Àfàró wà gbó wà tọ́. Ó ti di ọmọ ẹgbẹ́ àṣẹ orúkọ alọ́tà lẹ́nu, wà dàgbà wà ṣe. Òní kábàámọ̀, òní kábàámọ̀. Ẹsẹ̀ òní yẹ̀ bí, ẹsẹ̀ òní yẹ̀ bí. Ọ̀nà ìlàlẹ́ àná pé àwọn ẹ̀fẹ́ ṣeré ẹsẹ̀ pé
Dìde wọnú iṣẹ́ mi.
Wọ́n lè sọ̀rọ̀ àwọn ẹ̀fẹ́ sọ̀rọ̀ lánàá, inú mi ń lè ṣe. Wàá dàgbà o, wàá tọ́ báyìí. Lórúkọ yà á gbé ẹ, lórúkọ yà á gbé ẹ. Wọ́n sọ ní orúkọ ọ̀ṣọ́ àwa ló Number one.
Àwa ló jí number one.
Àdé nítorí àdàgbà àdó. Olórúkọ apẹ́ fún wa, gbogbo àwọn olóyè lórúkọ náà pẹ́. Àwọn tó rẹ̀ ń jẹ tó ń jọlá tíátà ká ń yóò jẹ.
Àwọn ẹbí.
Kò ní bàjẹ́.
Àṣẹ.
Òkèlèkèlè á máa lọ. Yàlájẹ òkèlèkèlè á máa lọ. Yàláṣẹ.
Kábíyèsí o.
A máa rí ibà ẹ̀bú ẹ̀tọ́ ìyá bá yọ gẹ̀lẹ̀dẹ́ àwọn ìyá wa, agbára tó wà lọ́wọ́ ìyá wa, ọlá tó wà lára ìyá wa, ìdí tó wà ní gbogbo àyà ìyá àlùkò tó bá gbogbo àgbáyé, òun ni gẹ̀lẹ̀dẹ́ ń gbéga. Ló ń sọ pé gbogbo ẹni tó bá ti já lára obìnrin pàtó gbà pàtó gbà òní gẹ̀lẹ̀dẹ́ ó wá tẹ̀ lára obìnrin jáde ta àtọ́jà ẹgbẹ́ tó ti wà nínú obìnrin òní gẹ̀lẹ̀dẹ́ ló wà. Gẹ̀lẹ̀dẹ́ á gbè wá, gẹ̀lẹ̀dẹ́ á gbè wá. Arúgbó onírúurú onírúurú ká ṣe lásán, wàá dàgbà, wàá dògbò. Gbogbo wọn tó wá wà tó ń wò wá látàná, tó ń wò wọn tá ń ṣe tí wọ́n ń tù, tó ń súre, tí náà ní bàjẹ́, tí náà ní bàjẹ́, tí náà ní bàjẹ́, lọ́ọ̀tà ò ní gbóná. Bẹ́ẹ̀ni kò bá dùn kan ní pé kí lọ́ọ̀tà máa gbóná tí ayé àbàjẹ́.
Àṣẹ wà.
Ògùn afọ ìjẹ́ Ògùn ẹ̀fẹ̀jẹ̀ ògùn àṣẹ wà.
Àṣẹ bẹ́ẹ̀.
Àdàgbà àdògbò. Gbogbo wa náà máa dé ìlú ọba lóyìnbó. À ń lọ ẹsẹ̀ wa débẹ̀, àwa ti ń lọ ká ń bọ̀, ká ń lọ ká ń bọ̀, àgbére wa ká ń lọ àgbére bọ̀, ọkọ̀ òní ṣe wa. Ìyálòdì ẹ̀gbọ́n ẹ̀tọ́ ọkọ̀ òní ṣe yín. Ẹ̀rí à ń ṣe rẹ̀ yìí, ẹ̀wọ̀n ló lòdì. Ìwọ̀n bó ní kí
Ọba obìnrin ni ọmọ ya wọn.
Ìwọ̀n ló lòdì.
Ètò ní àti fi wọ́n jọyè mọ́.
Mo sọ fún ẹ pé ṣé wàá ṣe ó ní wàá ṣe. Mo ní ká ṣe kékeré àbí ká ṣe ńlá. Ní ká ṣe ńlá.
Ọ̀sẹ̀ ti di láwẹ̀ yìí.
Àrẹ̀ ṣe ńlá báyìí.
Ọlọ́run tẹ gbà.
Ire ńlá ló máa dé tiẹ̀.
Àṣẹ.
Ire ńlá ló máa dé tiẹ̀. Wàá ṣe ò ní ṣe tì. Wàá dàgbà, wàá dògbò. Àbògùn fún ẹ, aṣẹ́gun, ogun aṣẹ́ fún ẹ. Wàá lọ̀nà, á lànà rẹ̀ fún ẹ. Wàá gbọ́ àwọn ẹ orúkọ onídàájú. Orúkọ onídàájú. Àwa gbọ́ àwọn tó máa ṣe àdàgbà àdàgbà.
Ìrísẹ̀.
Ìbálò irinṣẹ́.
Ní bá sí ewé kó ají. Ẹ ṣe fẹ́rísẹ̀ ẹ̀rí owó ẹ̀rí ọmọ.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ máa jẹ́ nìyẹn.
Àgbàlagbà náà wà.
Àṣẹ láti yà ọ̀yà ọ̀yà.
Oyin tóyin nìyí sá àbọ̀bẹ̀ ọbẹ̀ Ọlọ́run kó má gbé yẹn síbí.
Wo abẹ́ wo abẹ́ àwọn kìnìún wàá rí àwọn plastic white báyìí white.
Fi ike jẹun ìjẹun.
No, ìjẹun white ó wà ló wà lábẹ́ ó wà bẹ́ẹ̀.
Àfúnlówó ajá lànà ẹ tó máa bẹ́ ajá àtọ̀ ó fún yẹn lówó ajá.
Nílé ayé ajé wá mi wá o, mo mà ti jọ tuntun. Àjèyá ayé ni mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé máa nà mí o.
Ajé onísọ̀bòjì.
Ajé
Ajé
ayé ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Àjèyá lé mi mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀.
Ajé máa nà mí o. Ajé máa nà mí o.
Ọmọ ní kò bí. Oko ajé là mí lọ, ó dàbọ̀. Oko ajé là mí lọ, ó dàbọ̀. Oko ajé là mí lọ, ó dàbọ̀.
Bí mo ṣe ń pè é.
Bẹ́ẹ̀ ló.
Ọba àjípọ̀ tó gbogbo tóun tó dára, a ṣèbà lónìí báyìí o. Ìbàdàn ọdẹ àkọ́kọ́ yẹrí, alákòórí. Ayé lórúkọ tí wọ́n lè ń jẹ́. Àwọn tí ò mẹ́ ló ń pè rárá fòkà, ìwọ lọ gbọ́mọ mi sí kàlùkàlù, ilé ò ní gbé wa mi, kò ní gbọ́mọ mi, kò ní gbáya mi, kò ní gbéṣẹ́ wa mi báyìí, igbó aṣọ wa lọ́wọ́ báyìí o. Ìbá gbogbo àwọn tó kọ́ fọkọ́ lẹ́ lùlù yìí bá yín lè ní o. Ìbá àwọn tó fi gbálẹ̀ gbálẹ̀ lùlù yìí bá yín lè ní báyìí o. Ìbá àwọn tó fi ọkọ́ roko nínú ìlú yìí bá yín lè ní báyìí o. Ìbá bàbá ńlá, ìbá ìyá ńlá, gbogbo ìgbà obìnrin nínú ìlú yìí, gbogbo ọmọdé, gbogbo oyún náà àtẹ̀ ìdí, mo ṣèbá yín lè ní báyìí o. Gbogbo lọ́ba lọ́ba lóye lóye láti orí kábíyèsí ọlọ́tà tó fi dórí àjànà tó fi dórí olúkọ̀tún àti kábíyèsí olórúba, ìbá yín lè ní báyìí o. Gbogbo ẹ̀yin ìbá ẹ̀yin ìyá lájẹ́ pátápátá, bàbá lájẹ́ lájẹ́, mo ṣèbá yín lè ní o. Wọ́n ní bọ́ ní bá júbà àròkòdalẹ̀, ẹ jẹ́ kójú àròkòjú mi ṣe lè ní báyìí o. Bàbá wa, ìbá yín lè ní, ẹ pẹ́ fún wa, gbogbo aṣọ yín lọ́wọ́ báyìí. Wọ́n ní anamọ́ ni yóò bọ́ máa ń lẹ̀kún sórí ẹni.
Ajé o.
Áfíjú obìnrin tó ń lè dìgbà lẹ̀kẹ̀.
Ajé o.
Ajé mo pè ọ́, ajé mo pè ọ́, ajé mo pè ọ́. Ìgbèrè òkun lọ bá wà ní ìgbèrè òsà lọ bá wà ní kọ́ sáré tètè kọ́ wá jẹ wá báyìí. Nítorí pàrọ̀ kí ló kọ fáì? Ifá nítorí pàrọ̀ Ifádòyìn òun la fi ń pè wá ajé báyìí. Ajé ó ní ọ́ lò, ajé ó ní ọ́ lò, torí owó tó ní òtí tó, ajé tó ní òtí tó báyìí, ọlà tó ní òtí tó báyìí, kówó kówó fún báyìí, kájé kájé fún báyìí, kọ̀rọ̀kọ̀rọ̀ fún báyìí báyìí, ire gbogbo báyìí kó tó ẹ lọ́wọ́ báyìí. Ifádòyìn ó mú mi tútù wá báyìí, onípẹ̀sẹ̀ ní lọ kókò lágbàlá.
Lẹ́yìn bá ti sẹ̀yìn òkú ají.
Ní òkúkúrú sọ wọ́n ní bóyìnbó bá pọ́n tí ìfodìdì gòjì ni ó mú odidi ọtí wá fún ọ báyìí, odidi orí owó kò wá ṣe ń bàrò báyìí, tó bá ti ń padà délùú ẹ̀ báyìí, owó tó tówó ajé tó tájé, ipò tó tópò nínú ìlú ẹ̀ báyìí kó wá bá ń fi fún báyìí o. Ó lóun fi obì, òun fi ikú, òun fi bẹjọ́, òun fi bàrùn, òun fi ìbànújẹ́ báyìí. Ikú, ìwà àrùn, ìbànújẹ́ báyìí, òní kan kú rèwerèwe láwùjọ àwọn ènìyàn ńlá báyìí, tẹ̀tẹ̀ kí tẹ́ láwùjọ ẹ̀fọ́, òní tẹ́, òní tí báyìí, wàhálà òní jẹ́ tiẹ̀ báyìí. Ajé ògúngúlú sọ. Ẹlẹ́dàá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, ẹ̀yin àgbààgbà. Àlàáfíà. Ò ní tẹ́, ò ní tí, ayé ò ní tẹ́kù ẹ̀ sí gbàgede. Bó o bá ṣe ń kú òun Nàìjíríà tó ń padà sílùú ẹ̀ báyìí, Ìbànújẹ́ ò ní dé bọ́. Tó bá ṣe ń dèlú ẹ̀ báyìí, ire ọmọ jẹ́ tiẹ̀, ire ọlá jẹ́ tiẹ̀, ire ọlá jẹ́ tiẹ̀, ire ìdùnnú jẹ́ tiẹ̀ báyìí. Gbogbo ohun tó béèrè fún àti tó béèrè àti tó béèrè, gbogbo ohun tó jọmọ́ ire. Ìka ọmọ, ìka àlàáfíà, ìka ẹ̀mí gígùn. Bíbí bá ń bọ̀ farú kò ní jẹ́ tiẹ̀, bí ìbànújẹ́ bá ń bọ̀ kò ní kàn ọ́. O ò ní wówó tì, o ò ní nàkàn tán lọ́wọ́ kó o tó rí mi. Bí ire owó bá wá ń bọ̀, bí ire ọlá bá ń bọ̀, ire ìgbéga bá ń bọ̀ báyìí, yóò ṣe kòńgẹ́ báyìí. Mo ní yóò ṣe kòńgẹ́ báyìí. Tí ilé ò ní pọ̀ ju tẹnu lọ fún ẹ o. Gbogbo ohun tó bá fọwọ́ ẹ̀ ṣe láàárọ̀ yóò bẹ̀rẹ̀ dọjọ́ alẹ́. Gbogbo ohun tó bá fọwọ́ ẹ̀ ṣe báyìí, ire ni yóò jẹ́ sí fún ọ báyìí. Put it in your mouth. Put it in your mouth. Tó ajé òwúrú sọ. Lójú ajé tiwa, lójú ajé tiwa, ó fún lójú máa ń sòyìnbó.
Ó sòyìnbó.
Ó fún lójú máa ń sòyìnbó lójú ajé
Hello, hello, ajé mi.
Hello, ajé mi.
Hello, hello, ajé mi o.
Hello, ajé mi.
Mo fẹ́ lówó, ajé mi o.
Hello, ajé mi.
Mo fẹ́ ra mọ́tò, ajé mi o.
Hello, ajé mi.
Káráyé máa lò mí mọ́ gbà kí má
ṣẹ̀rú o. Hello, ajé mi.
Ajé mi ló mà lè ṣe.
Ajé mi ló. Inú ẹ̀jẹ̀ ààrẹ ọdẹ kò ní nira fún ẹ, gbogbo nǹkan bá dáwọ́lé báyìí kò ní jẹ́ nira fún ọ báyìí. Ẹ bí ọ̀gẹ̀dẹ̀ ṣe pọ́n tó ṣe dẹ̀ báyìí, gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí ire ni ọmọ já sí báyìí. Pray. Ask for more money, more.
It's all right. Okay.
Come outside.
Bàbá kékeré bàbá ti gbàdé fún Olúwa àti ọmọ bàbá ti gbàdé fún.
Oorun yẹn.
Wọ́n lájẹsẹ̀ mẹ́yẹ bọ̀ látòní lọ́sọ̀ọ́ tìrì. Èyí lè ní kí ẹni tí a bọ̀ lọ́wọ́ ẹ.
Wájú ògùn àlàgbẹ́ wù àrà. Ọ̀rẹ́gun bọ́lá ọdẹ oníbùsọ̀ lójú òkúta. Lókè pé àdọ́jà. Arógunbọ́lá òkápẹ́ ọmọkọ́mọ. Ọya náà nírú náà ọkọ̀ ẹ̀ nírú kan. Akitì pọ̀pẹ́ àmọ̀lẹ̀ kọ́lé yọ ìyọ yìí.
Ojú ò ní tiẹ̀ o.
Máa gbọ́ lẹ́nu mi, àmúbẹ̀rẹ̀ lè fi ń yẹ Jamiu kò sóbìnrin ọ̀fẹ́.
A máa ṣòwò ní.
Kábíyèsí. Kọ́nà má jẹ gbà ó lò ẹ́ láyé. Àpé alẹ́. Àpé alẹ́. Ikú ò ní wá pa èrò ọ̀bà bọ̀ lọ.
Di eléjìgbò ọ̀fìdìgbò.
Kábíyèsí o.
Gbogbo sọlọ pátá.
Kábíyèsí o.
Ikú ò ní pa ẹ́ mọ́ mi lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Àrùn onídìí ẹ̀ mọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́. Wàá gbó wàá tọ́. Ó ti ń dá, ó ti ń dùn, ó ti ń dán. Ìbàjẹ́ ò ní wọ̀. Aburú ò ní wọ̀. Ẹkún ò ní wọ̀. Òṣì ò ní wọ̀. Ìbàjẹ́ ò ní wọ̀. Lágbára Ọlọ́run, ó máa dáadáa lẹ́ni o. Àwọn àgbàlagbà ní ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kan kì í kú lójú ẹsẹ̀. Wàá dàgbà, wàá dògbò, wàá gbé arúgbó ẹ̀. Kò yá kò yá ló ń làdá o. Àwọn arúgbó ẹ̀ náà o. Àwọn náà dàgbà ni wọn ì tí ì dògbó o. Wọ́n á dàgbà, wọ́n á dògbó. Wà.
Kábíyèsí. Kábíyèsí.
Gbogbo ẹgbẹ́ àṣẹ tìlú Orúbá. Ọmọ ẹgbẹ́ a máa pé a máa lé. Lágbára lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan dáadáa dáadáa ló máa máa wọnú ẹgbẹ́ náà.
Àró Ifádòyìn Oòduà. Òun náà ló wà wájú yìí tó kúnlẹ̀.
Pàró.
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 Ifádòyìn Oòduà.
Ifádòyìn Oòduà.
Oòduà.
Pàró Ifádòyìn Oòduà. O ti bá àgbà jẹ́ lénìí, wàá dàgbà. O ti bá àgbà mú lénìí, wàá dàgbà. O ti bá àgbà wọṣọ lénìí, wàá dàgbà. O ti bá àgbà rìn lénìí, wàá dàgbà. O ti bá àgbà jókòó lénìí, wàá dàgbà. Ewé atọ́ á jẹ́ ó tọ́ láyé o. Ewé ogbó á jẹ́ kó gbó láyé o. Gbogbo ara lọ ní.
Ṣẹ̀fúnṣẹ̀fún fi ń ṣajé.
Ṣẹ̀fúnṣẹ̀fún fi ń ṣe ilé ayé tiẹ̀. Lágbára lọ́dọ̀ Ọlọ́run. Wàá dàgbà. Wàá dògbó. Ẹ̀dán kì í kan kì í kú léjì. Wọ́n ń gbó, wọ́n ń tọ́ ni. Bàbá wàá dàgbà o. A máa dán fún ẹni. A máa tó fún ẹni. Èyí tó wá ṣe lénìí, lágbára àwọn tó ní ilé ayé, lágbára àwọn tó ní ìlú Orúbá yìí, lágbára ẹni àkọ́kọ́ tó dẹ́ ẹgbẹ́ àṣẹ lẹ̀ nílùú Orúbá yìí, ọlá ẹ̀ máa máa pọ̀ sí ni. You will not regret coming to our place.
Amen.
By the time you start to see the result of your coming to us, you will be extremely happy. Sir, no problem.
Sir, can we meet you, sir?
Sir?
Your name, your name.
My name is Ọba Wadudu Ajani Dehinde, the Oloruba of Oruba Ota, Ogun State of Nigeria.
How do you feel today that there's somebody come from America to come and join the Gelede of Oruba?
I will say that I'm the happiest person on earth today.
Because what he has come to do, he has come to promote our culture. He has come to place Ota on the map of the world. People, I know so many people will be hearing of Oruba for the first time in their life. If not for his coming, that will not happen. So I'm extremely happy.
What advice do you want to give the remaining people that live in abroad that they are Oruba, they are the son and the soil of Oruba, that they are still living there, that they forget their culture?
My advice to them is they should follow the suit. Ordinarily, one will think that he has only come to join. But one thing many people don't understand is that nobody knows whose prayer God will answer. This event started yesterday. A lot of people have been praying for him. Who can tell us whose prayer God will answer? Nobody. But I know that by the special grace of God, this man will not regret coming to Ota. He will not regret coming to join us. I know by next year, he's going to bring many people to come and celebrate the festival. Again, I will advise sons and daughters of Oruba, they should come home and join us to promote our culture and heritage. Thank you very much.
Your name once again, sir.
My name is His Royal Highness Ọba Abdulwadud Ajani Ẹni Adédèndé, the Oloruba of Oruba, Ogun State of Nigeria.
Kábíyèsí o. Àwọn olówó ìgbó wọ̀lú. Àwọn olówó ìgbó wọ̀lú. Bí wọ́n ṣe ń tí
I made a great decision coming here to Ota. You know, it was my first time here in the city, and I've been to the state before in 2019, and I wouldn't change it for the world.
What are you going to tell to the people of Ota and Jelili Atiku?
What I'm going to what?
Tell the people of Ota, how do you, appreciation? Your appreciation.
Man, me, I'm just coming with open arms and with gratitude, just for the love they showed me. They embraced me as a brother, as I embrace them as brothers and sisters, because we all Africans. You know, whether we in any, wherever we at, we the walking image of Mother Africa, and that's what I always say. So they embrace me as a brother, and I embrace them as a brother and a sister, and I love it every bit of it.
Thank you.
Ó ní àga tí kò sọ̀rọ̀. Akínrógun ọ̀nà ìsíwá gan.
Akínrógun Orúba, yèyé mẹ́tọ́ Orúba.
Irọ́ ni o, èmi ò mọ̀ kán tọmọ bí ọ̀nà ìsíwá gan.
Orúkọ mi ni Chief Sifat Dada.
Ǹjẹ́ ẹ lè sọ nǹkan tá à ń ṣe fún wa, tá à ń ṣe lọ́jọ́ èní fún wa?
À ń ṣe ìṣẹ̀ṣe tí ìkan nínú wa ní òkè òkun wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Gẹ̀lẹ̀dẹ́ ti Orúba Ọ̀tà tí ọba Àjàní Wàdúdú jẹ́ ọba ibẹ̀.
Báwo ni inú yín ṣe dùn tó pé èèyàn wá látòkè òkun láti wá darapọ̀ mọ́?
Inú wa dùn gan nítorí pé àwọn ó máa jẹ́ kí àwọn ọmọ wa tó wà lókèrè, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tó wà lókèrè, ó máa jẹ́ kán lè máa padà wá sílé láti wá darapọ̀, láti wá ṣe ìṣẹ̀ṣe. Inú wa dùn gan ní ìlú Orúba wa lénìí. Láti ìjẹta gan ni gbogbo wa ti ń gbáradì wípé a fẹ́ gba àlejò láti òkè òkun wá sí ìlú Ọ̀tà nílùú Orúba wa.
Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tó kù tí wọ́n ti wá darapọ̀ mọ́ wa lókè òkun?
Ìmọ̀ràn ta ní ni pé kí gbogbo ọmọ Ọ̀tà, pàtàkì jùlọ nílùú Orúba, wọ́n máa wá sí ìlú Orúba láti wá gbé ìṣẹ̀ṣe lárugẹ. Nítorí pé ẹgbẹ́ àṣẹ, mo fẹ́ lè sọ pé ó ju gbogbo àwọn òòṣà tó kù lọ. So inú wa dùn lọ́pọ̀lọpọ̀. So eléyìí báyìí ó máa kọ́ gbogbo wa lọ́gbọ́n, àti àwọn ọmọ wa, àti àwọn ẹ̀gbọ́n wa, àti ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ ń bí tí wọ́n mọ̀ pé Gẹ̀lẹ̀dẹ́ kan wà nílùú Orúba. Ẹmọ mi gan nílùú Orúba kò rí Gẹ̀lẹ̀dẹ́ rí, ọmọ mi nílùú Ọ̀tà yìí gangan kò rí Gẹ̀lẹ̀dẹ́ rí. Bẹ́ẹ̀ ní báyìí nísìnyí, gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ wọ́n ti péjọ, gbogbo wọn ti wà, wọ́n fẹ́ mọ̀ pé kí ló ń jẹ́ Gẹ̀lẹ̀dẹ́. Lábẹ́ Gẹ̀lẹ̀dẹ́ ni ìdọ̀mí wà. Ìdọ̀mí yẹn ló máa kọ́kọ́ bọ̀ta kí Gẹ̀lẹ̀dẹ́ tó jáde. Ní ó kọ̀la Ẹ̀fẹ́ máa kọ́kọ́ ṣeré kí ìdọ̀mí tó bọ̀ta láàárọ̀. Ìdọ̀mí yẹn jẹ́ èèyàn tó máa wọ agbádá tí wọ́n máa máa fà á láṣọ káàkiri kí Gẹ̀lẹ̀dẹ́ gangan tó wá jáde ní ọwọ́ ìrọ̀lẹ́ báyìí.
Ẹ ṣe àdúgbò, ẹ sọ orúkọ yín fún wa lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Ìyáàfin Silifatu Dada, tí mo jẹ́ ìyálájé ti ìlú Orúba Ọ̀tà.
Ee, ọlọ́jà kúrò.
Mo ti gbàgbé pé ẹ̀ ń bọ̀ tó ọ̀tọ̀ ní issue tí mo attend sí. Olùṣesí.
Wọ́n ní ká kọ generator ńlá báyìí. Ká kọ generator ńlá, ọ̀rọ̀ mi ò jẹ́ ní information ọ̀dọ̀ àwọn
Ọ̀dọ̀ yìí, nǹkan á wà lápò ẹ̀. Ẹ̀ tó pé bá a ṣe mọ́ la ṣe máa ṣe o.
Kábíyèsí.
A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín bí ẹ ti ṣe ń gbé Ọ̀tà lárugẹ. Inú wa máa ń dùn. A dẹ̀ tún mọ àwọn tí wọ́n ń bá wa figagbága ńgbà kan, àbọ̀ ẹ̀ la máa ń tà. A dẹ̀ sọ fún wọn pé orí ò lè tóbi kẹ́nìkan gé jẹ. Ibi tọ́ta bá wà, tó bá lóun fẹ́ bá dúró, òkè á mọ̀ pé òkè á lè mí lù. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ dúró, ó yẹ kẹ́ dúró. Agbàlejò láti Amẹ́ríkà ni, tí ẹ mọ̀ pé gbogbo nǹkan tí máa ń ṣe káàkiri, bá ṣe máa ń kó àwọn èèyàn wá sí ilẹ̀ part of course tí mo kọ́ ní Brown University, òun ni the tracing knowledge of indigenous, I mean, tracing the indigenous knowledge of Africa. Wọ́n wá narrow it down sí Yorùbá. So a dẹ̀ wá wò pé àwọn wo la máa kó wá, tó máa wá padà bọ́ ṣe wà ní Amẹ́ríkà tó wà tó yẹ kó mọ ibi ni wọ́n, a máa mú wọn wá. Ọ̀gbẹ́ni, can you stand up? Faro Ifádoyin Oòduà. Ó wá náà fẹ́ ọ̀nà bí wọ́n tún gbà yìí mú mi lọ́wọ́. Kó rí bọ́ àwọn Kétu wa náà wọ́n fẹ́ gbà. Mo ṣe ní máa bọ̀, máa bọ̀ ní ẹ̀rọ pé wọ́n ní tí wọ́n mú ọkọ́ fún wèrè aró sí ẹ. Kí wọ́n bọ̀ lórúkọ àkọ́kọ́ náà ni. A ṣe ní pé ó wá ti darapọ̀ mọ́ onígẹ̀lẹ̀dẹ́ Òrùba lẹ́yìn. So ó ti dọmọ Ọ̀tà. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, scholar náà lòun náà, òun náà máa ń kọ̀wé, máa ń ṣe gbogbo ẹ̀ la ṣe ní gbogbo wa inú wa dẹ̀ dùn. Bàtà tó gba visa la ní pé kò ní time pé kò ká tètè sáré wá, ká sáré wá ṣe. Ìgbà yẹn mo ń pè ọ́ ní ẹ̀sìn lé, pé ẹ travel, ẹ travel, and why? Can you concentrate there? Bí ká fi concentrate. Kábíyèsí. Òun máa ṣe sílẹ̀. Gbogbo nǹkan tó bá lè ṣe. Torí ultimate kìíní ni wípé a fẹ́ dá Gẹ̀lẹ̀dẹ́ lẹ̀ l'Amẹ́ríkà, Gẹ̀lẹ̀dẹ́ Society l'Amẹ́ríkà. Tó bá rántí gbà kó mọ̀ pé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ dé orí ipò.
Okay, then invite me wá
sí pé kí wọ́n bá mi lead, kí wọ́n lead Iyemọja festival ní Brown. But ìgbà yẹn kò sí kìíní.
Ṣe rí, wàhálà máa ń pọ̀ Ọmọdé.
Gbogbo ẹ̀.
So, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àṣẹ wà.
Ẹ pẹ́ o. Agbára Ọlọ́run, ẹ gbà. Mo ní àwọn ìwé kan tí máa send, tí máa ní kọ́ fún yín bíbá nípa Ọ̀tà. Tẹ bá wo Ifá, Ọ̀rúnmìlà ó wá sí Ọ̀tà. Ẹ wo kíní tẹ́ ẹ wò ní kíní white tá a kọ́kọ́ cover around yẹn, ibẹ̀ ni ẹnu ọwá wa wà. Òkúta tí Ọ̀rúnmìlà fi lélẹ̀ níbẹ̀, ó wà bẹ́ẹ̀ dèní yìí. Ibẹ̀ la yẹn àti ìjọ Aláàfin Olúgbògi tó ti jẹ ní 14th century and co. Ṣùgbọ́n o, ọ̀dẹ ó dọ́tà. Àwọn ẹbí Ìṣẹ̀rí náà wọ́n wà ní Ọ̀tà, ṣèbá wọn ní Ìsọlọ́ṣì. Ṣùgbọ́n Ọ̀tà, you know, let our people come home and see what home is like. At both universities, I taught journalism. So grassroots will be able to know who they are. They'll be able to meet their brothers. You know, like you said, these are your brothers, isn't it? Ẹ ti kàwé ẹ̀, àbí ti ó kọ nípa egungun ní Àwórì land, ó kọ ìwé yẹn, ìwé wa nípa Ọ̀tà, nípa Ìgànmọ́dẹ, even nípa ti nípa.
Professor Adeyemi Obalanlege, the Olota of Ota.
How do you feel today that Prof Jelili bringing somebody from America to come and join the Gelede in Ota?
Well, I'm happy. It's also my brother, is son of the soil, and there is need for us to promote our culture far beyond Africa.